Ọdún ń lọ sópin, orí wọn ò ní jẹ́ aparẹ́mọ́dún. Ọdún ń lọ sópin, Èdùmàrè játújọ sẹ̀mí. Àmọ́ bọ́dún ṣe ń lọ sópin, gbogbo ohun tó ọ̀bá látẹ̀yìn wá, kí ló dé tó fi bà? Ọ̀ ń pariwo wípé wọ́n tìyàwó rẹ ẹ ò rí nǹkan kan dè kanlẹ̀ tí ọdún yìí fi ń lọ. Tó o bá fẹ́ rí nǹkan ṣe, tó o sì fẹ́ di ẹni àmúpètàrà táwọn ọmọ rẹ ò ní padà ṣépè fún ọ pé irú bàbá ìyàwó, irú ìyá òṣìwò lọ jẹ́. Nǹkan méjì ni kí wà àti baálé ilé rẹ àbí wà àtìyàwó rẹ kẹ́ ẹ ṣọ́ra fún. Àkọ́kọ́, lọ ṣọ́rẹ fún ọ̀rẹ́ àjọmu àtọ̀rẹ́ àjọwọ̀. Ìran ọkùnrin àwa la lọ̀rẹ́ àjọmu. Bá a bá ti ṣíwọ́ ń bí iṣẹ́ ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ là á pàdé bí tá a ti fi gò tilẹ̀. Ọ̀rẹ́ àjọmu ló kó bẹ́lòmíì ló fi fi gbogbo ohun tó yẹ kó fi gé èèyàn lọ́jọ́ alẹ́ wọ́n ti fi mọ títán. Lórí pé ọ̀rẹ́ mi rẹ lẹ́nsí lé ní èmi náà gbọ́dọ̀ lọ lọ́la. Àgàgà bó bá tún wá jọ́jọ́ Jímọ̀, gbogbo yín lẹ́jọ́ lọlé alẹ́ arẹwẹ́. Ẹ sì jọ lọ klọ́ọ̀bù, ẹ lọ pọ́ champagne. You must to pour champagne. Ṣáná wọlé, gbogbo ọjọ́ ọ̀la rẹ lọ ṣádànù. Mọ̀jọ̀ ṣáná wọlé ìfowó yìí dé nǹkan mọ́lẹ̀. Òun ló jẹ́ yọ ṣọ́ra fún ọ̀rẹ́ àjọmu. Ìran obìnrin àwọn ni wọ́n lọ̀rẹ́ àjọwọ̀. Kí ni wọ́n ń pè lọ́rẹ́ àjọwọ̀? Gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ níyàwó rẹ̀ fi ń raṣọ, níwọ náà sì fi ń raṣọ ìwọ ìyàwó. Gbogbo owó tó yẹ kó fi jẹ́ nǹkan, òun ló ti fi raṣọ tán. Ìyá Sàmọ́dì lóde, ìyá Wàhídì lóde, ìyá Tájù lóde. Aṣọ lọ̀ fi ń rà. Ọ̀rẹ́ àjọwọ̀ yẹn náà ni òun ni òjò ọlá kójọ. Wọ́n dá ọ lókòwò lákọ̀ọ́kọ́, wọ́n dá ọ lókòwò lẹ́ẹ̀kejì. Gbogbo ohun tó ń tẹnu mọ́ ni wípé ńjọ́ tèmi náà bá lóde, kí n lè rẹ́ni bá mi raṣọ. Ó rí lóòótọ́, ọ̀dà kí wọ́n jọ kọ́ rẹ̀, àmọ́ lọ mọ̀ wípé kí ló ṣe sílẹ̀ dọjú alẹ́. Ọ̀rẹ́ àjọwọ̀ ló kó bọ́pọ̀lọpọ̀ obìnrin tó fi dẹni tí ò ní nǹkan. Àwọn tẹ́ ẹ jọ raṣọ lánàá, ẹ mọ̀ tí padà já. Gbogbo aṣọ tó o kó sínú kọ́bọ́ọ̀dù, èyí tó o bá lò gbó gangan láṣọ rẹ̀. Àìmọye míì tó ṣe wípé lọ́jọ́ ọba tẹ́rígbaṣọ tán ni wọ́n fi gba pààrọ̀. Ó rí pebi mọ́nú lónìí kó lè rí nǹkan dè mọ́lẹ̀. Ṣọ́ra fún ọ̀rẹ́ àjọmu ìwọ ọkùnrin, ìwọ obìnrin sì ṣọ́ra fún ọ̀rẹ́ àjọwọ̀. Utilize your brain and make use of your senses. Ìwọ ọkùnrin, ìwọ ló lọ̀rẹ́ àjọmu, ẹ̀yin obìnrin, ẹ̀yin lọ lọ̀rẹ́ àjọwọ̀. Gbogbo ẹni tí ó bá jẹ́yàn láyé lọ ṣọ́ra fún ọ̀rẹ́ àjọmu àtọ̀rẹ́ àjọwọ̀. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n. Àkànbí, ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀.